Tọ́pẹ́ o, àwọn mọ̀lẹ́bí apààyàn 17, 17, juwọ́ sílẹ̀ fún àwọn ọmọ ogun Nàìjíríà nítorí ìkọlù tó lágbára tí àwọn ọmọ ogun Nàìjíríà ń ṣe sí wọn. Mọ̀lẹ́bí 17 tí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ apààyàn Jama'atu Ahlis Sunna Lidda'awati Wal-Jihad, JAS, ti fi ara wọn sílẹ̀ fún àwọn ọmọ ogun Operation Hadin Kai nípínlẹ̀ Borno lẹ́yìn tí ìkọlù alágbára tí àwọn ọmọ ogun Nàìjíríà ṣe sí ibùdó wọn. Gẹ́gẹ́ bí Captain Mohammed Goni tó jẹ́ adarí ikọ̀ ìròyìn fún Operation Hadin Kai ní àríwá ìlà oòrùn Nàìjíríà ṣe sọ, 16, 16, nínú wọn jọ̀wọ́ ara wọn sílẹ̀ ní agbègbè Konduga, nígbà tí ẹnìkan fara rẹ̀ sílẹ̀ ní agbègbè Bama. Gbogbo wọn sì wà lọ́wọ́ àwọn ọmọ ogun fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò báyìí o. Ó ṣàlàyé pé ní òwúrọ̀ ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2026, ní nǹkan bí aago 9 kọjá ìṣẹ́jú 15, àwọn obìnrin 10 àti àwọn ọmọ kéékèèké mẹ́fà tí wọ́n jẹ́ ọmọ ẹbí àwọn ọmọ ẹgbẹ́ JAS yìí fi ara wọn sílẹ̀ fún ọmọ ogun Battalion 222 nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ agbègbè ní ọ̀nà Gẹ̀ṣúwà níjọba ìbílẹ̀ Konduga nípínlẹ̀ Borno. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, àwọn tó fi ara wọn sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun Nàìjíríà sọ pé ìkọlù ológun tí kò dáwọ́ dúró sí àwọn ibùdó àwọn ló mú kí àwọn pinnu láti fara àwọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ogun tó rí owó tó lé ní ẹgbẹ̀rún 92, 92,000, gbà lọ́wọ́ ẹgbẹ́ náà. Níbi ìṣẹ̀lẹ̀ míì ní ọjọ́ kan ṣoṣo, ọmọ ọdún 11 kan tó jẹ́ ọmọ ẹbí ẹgbẹ́ JAS tún fa ara rẹ̀ sílẹ̀ fún ikọ̀ Battalion 202 ní agbègbè Bama. Ọmọ náà sọ pé ìkọlù ológun tó ń bá àwọn èèyàn àwọn ní agbègbè náà léraléra ló jẹ́ kí òun fara òun sílẹ̀. Captain Goni fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn tó fara wọn sílẹ̀ yìí wà lọ́wọ́ àwọn ọmọ ogun báyìí níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Lẹ́yìn náà ni wọ́n máa fi wọ́n lé àwọn àjọ tó yẹ lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí àti àtúnṣe ìwà wọn, rehabilitation, níbi tó bá ti yẹ àti gbogbo ìlànà míì gẹ́gẹ́ bí òfin ṣe pàṣẹ rẹ̀ o. Ó tẹnumọ́ pé fífi ara wọn sílẹ̀ yìí jẹ́ àbájáde ìgbìyànjú ọmọ ogun tó ń lọ lọ́wọ́ láti fọ àwọn ibùdó àwọn afẹ̀míṣòfò yìí mọ́ ní àwọn agbègbè tó wà ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ogun Operation Hadin Kai sì tún fi dá àwọn aráàlú lójú pé àwọn yóò tẹ̀síwájú ìgbìyànjú àwọn láti máa kọlu àwọn afẹ̀míṣòfò yìí títí tí wọ́n fi máa tán pátápátá. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà ẹ sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń tẹ́tí gbọ́ wá.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.